Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wọ́n sọ̀pọ̀ ọdún láyé o. Òní lọ́dún Kérésìmesì. Mo nígbàgbọ́ wípé gbogbo ala ti dáwọ́ ọ̀dùnnú àti jójó ọdún àti jẹ́ńjẹ ọdún àti mu nǹkan ọdún àti yayọ̀ ọdún àti kíra wa fọ́dún láti fẹ̀rẹ̀ kílẹ̀ ọmọ náà ní kíkí ti ń lọ káàkiri. Àkú ọdún o, àkú ìyèdún o, Merry Christmas, Merry Christmas and Happy New Year in advance. I wish you the best, I wish you the same, all wishes. Oríṣiríṣi ìdáhùn la fi ń kíra wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò bí wa lọ́dún láyọ̀ àtàláfíà. Wọn ò dìde ìṣẹ́jú kan fún wa, wọn ò dárò, wọn ò dìde ìdárò fún wa pé n ò yé ìsín lágbájá ń bẹ́ ń bẹ̀, tàmẹ̀dún bẹ́ ń bẹ̀. Èmi àtẹ̀yìn láǹfààní láti ṣe alábàápín ọdún yìí lélẹ̀ tí mo gbàdúrà wípé á sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Ẹni máa kó àdàgbà, gbogbo aládàgbà tá a dògbó lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. In case bóyá ẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, bóyá ẹ̀ṣẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Àjàó àrùn níbi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bá a ṣe ń sọdún, ẹ̀jẹ̀ á máa fura. Ìmọ́lẹ̀ tó mọ́ lónìí, ọjọ́ Kérésìmesì, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láabi ló ti ń ṣẹlẹ̀ látòru mọ́jú. Lára ẹ̀ náà ni pé bàálù já, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn eléyìí tí mo tó wá jí gbọ́, ó náà ní ti ọ̀dọ́mọkùnrin kan nílẹ̀ Delta lọ́hùn-ún, Èfì, tí wọ́n lọ́gbẹ̀mí ọgbẹ̀mí ọ̀rẹ́ ẹ̀. Kò jẹ́ àṣẹ̀ṣẹ̀, kò jẹ́ tuntun. Ọ̀rẹ́ ń pọ̀ ọ̀rẹ́ ẹ̀ tipẹ́tipẹ́. Oríṣiríṣi ọ̀rẹ́ ló ti tan ọ̀rẹ́ wọn pa. Ọ̀rẹ́ ń pọ̀ ọ̀rẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ ń lọ̀rẹ́ ẹ̀ ń jìbìtì, ọ̀rẹ́ ń jí ọmọ ọ̀rẹ́ ẹ̀ gbé láti gba ransom, ọ̀rẹ́ ń jíyàwó ọ̀rẹ́ ẹ̀ gbé láti gba ransom, ọ̀rẹ́ ń jíyà ọ̀rẹ́ ẹ̀ gbé láti gba ransom, ọ̀rẹ́ ń jí àbúrò ọ̀rẹ́ ẹ̀ gbé láti gba ransom, ọ̀rẹ́ ń jí ẹbí ọ̀rẹ́ ẹ̀ gbé láti gba ransom. So kí lójú wa ò tí ì rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìṣẹ̀lẹ̀ eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bá àyàn lọ́kàn jẹ́ gan-an. Bóò ló sì ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ àìgbọ́dọ̀ mọ́ sọ nípa rẹ̀ rárá ni. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ téèyàn gbọ́dọ̀ mọ́ fẹnu kàn rárá ni. Ó possible kẹ́ ẹ ti gbọ́, ó possible kẹ́ ẹ má ti gbọ́. Abólóde fẹ́ lójú, mo fẹ́ nà yẹ́ dáadáa, mo fẹ́ fẹ́ lójú dáadáa. Ó ní pé kò sí ní tó bá dé bí ọ̀rẹ́ bá rí nǹkan tó lè sọ̀rẹ́ ẹ̀ láǹfààní láti sọ fún ni. Ọ̀rẹ́ á máa pọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ń bi iṣẹ́ wa o, wọ́n fẹ́ ta mọ́tò kan bẹ̀ o. In fact, wọ́n dẹ̀ lo mọ́tò yẹn, ó neat, wọ́n lò púpọ̀ rárá bọ̀, torí pé wọ́n fẹ́ rà míì àbí torí pé kinní kan, ọ̀gá mi ní mọ́tò mẹ́rin, wọ́n fẹ́ tà kan bẹ̀, ọ̀gá wọn sábà lo mọ́tò yẹn, ó ti pẹ́, nǹkan kan oríṣiríṣi bẹ́ẹ̀. Aládẹ̀ sọ pé tó èló náà fẹ́ tà á. Irú nǹkan bẹ́ẹ̀ kì í wọ́n púpọ̀, ó dẹ̀ máa ń láǹfààní lára torí pé kì í jìyà púpọ̀. Èfè ló wá pe Paulinus wípé ó mọ̀ rí lẹ́kan o tí wọ́n fẹ́ tà o ní ₦30 million.
Bóyá ṣe lọ̀rẹ́ wa ya fọ́tò ilé onílé tó fi ránṣẹ́ sí ọ̀rẹ́ ẹ̀. Ìyẹn ló wá rí fọ́tò, ló wá ní ó ní interest nínú ẹ léyìí o, òun like ẹ o. Ah, ₦30 million, ₦30 million. Ó sanwó yẹn lẹ́ẹ̀mẹrin. Ó kọ́ send ₦10 million. Lẹ́yìn ẹ̀, ó send another ₦10 million. Lẹ́yìn ẹ̀, ó send ₦5 million. Lẹ́yìn ẹ̀, ó send ₦5 million. ₦30 million pé ó dáa náà, wàá mú mi lọ sí nbílí tí mo sanwó ẹ̀. Kò sí ẹ̀dá tó máa san ₦30 million lórí nǹkan kan tí ò ní fẹ́ rí. N tó jẹ́ kó pẹ́ kó tó tó bẹ́ẹ̀ ò ní pé ọ̀nà wọn gbọ́dọ̀ jẹ̀ síra wọn, because as far as I'm concerned, kí n tó deposit ₦10 million gan, ẹ̀tọ́ mi kọ́kọ́ débẹ̀ compulsorily. Wọ́n gbọ́dọ̀ mú mi yí lépo, wọ́n gbọ́dọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìwé tó bá wé tó bá lé ọ̀hún, wọ́n gbọ́dọ̀ fi hàn mí, mo gbọ́dọ̀ mẹ́ni tó nílé gangan. Mistake trust ló ṣe Paulinus. Ó trust ọ̀rẹ́ ẹ̀. You don't trust anybody. Like somebody said, he said, "I don't trust myself. How will you trust somebody, a human being, a friend?" Ọmọ ìyá ń ta ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ń pọ ọmọ ìyá ẹ̀. Eléyìí tó worst jù láyé tí mo gbọ́ rí ní pé kíyàwó bímọ méjì, kóun àti ẹ̀gbọ́n ó dẹ̀ conspire kan dẹ̀ jọ pa àbúrò. Ìyá tó bímọ gangan ni o. Bí a iṣẹ́ tí ń sáwọn èèyàn pọ̀ jù, ìyà tí ń jà àwọn èèyàn pọ̀ jù, kàn fàbúrò ṣáájò, ìyá àtọmọ pawọ́pọ̀ láti pa ọmọ ní Kòròdú ń bẹ̀ yẹn. Èyí náà gbọ́ lọ́dún náà lọ́hùn bẹ́yìn ọ̀bá gbọ́ àwa kan ròyìn. So kò sábà jẹ́ nǹkan tó jọyàn lójúmọ́, ṣùgbọ́n ṣe ni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa ń gbọ́ròyìn ìbànújẹ́, ìmọ̀ ń bà wá lọ́kàn jẹ́. Á dárò dárò ìyá, àwọn èèyàn lé o, àwọn èèyàn burú o, ayé sọnù o. At the end of the day, a tún máa fall victim, because níbi tí ilé ayé dé, how would I pay somebody ₦10 million tí ìwà ní fojú kan nǹkan tí mo fẹ́ rà? Ọ̀sán 10 million lákọ̀ọ́kọ́, 10 million lẹ́ẹ̀kejì, ìgbà tó wá sanwó pé ₦30 million lọ, ẹ̀sẹ̀ wá ń gbégbèsè pọ̀ fẹ́ wọlé. Does that make any sense? It doesn't. Kódà kó jẹ́ ìyá èèyàn ló fẹ́ bá èèyàn rà á. Ilé tó fẹ́ rà ní ₦30 million, ṣé wọ́n ti parí ẹ̀? Kí làwọn interior ẹ̀? Ṣé sitting room yẹn fit tó fẹ́? Ṣébi tán gbé dining sí lọ fẹ́ kọ́ wà? Ìwọ lọ fẹ́ renovate ńbẹ̀? Ṣébi tí kitchen wà ní? Yàrá mélòó ní bẹ́ẹ̀? Bó ló ṣe tóbi tó? Ṣé wọ́n gángan ti yẹ̀ wò? Bó ní compound ẹ̀? Ṣé lẹ̀yẹ́ jẹ̀ níwò? Ṣé lè jẹ̀ níwò? Ṣé ìṣe pé lẹ̀yẹ́ ní wàhálà náà fífẹ́ ta lé? Kí ló ṣẹlẹ̀ sẹ́ni tó fẹ́ ta lé? Ìtọ́kọ́lé tó wá fẹ́ ta, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló mú? Ilé mélòó ló ní? Gbogbo àwọn questions yìí ló yẹ kí ẹ̀dá ó ṣèbéèrè ká tó máa kówó fún èèyàn pé bá ń ralé. Ọ̀pọ̀ èèyàn láti rí pé wọ́n sọ pé kán bá wọn ralẹ̀, kán bá wọn kọ́lé sí i. Nínú December yìí náà lẹ́nìkan ti dé láti Europe, kò kówó fọ́rẹ́ o, ìyàwó tó fẹ́ tó bímọ fún ni o ló ti ń send owó fún látọdún mọ́dún kó bó ń kọ́lé o, tó jẹ́ pé dídé tí ò délé, uncompleted building, tí ilé tí ò tí ì ní window, níyàwó náwó sí pò ń bá a kọ́. Ìyàwó dẹ̀ ti kọ́ bí five building fúnra ẹ̀. Ìyàwó ti kó lọ five building. So bí wọ́n ẹni bẹ́ẹ̀ bá wá padà lọ inú ilé yẹn, tó bá dáná sun ìyàwó yẹn mọ́lé, á wàá blame ẹ̀, á wàá arrest ẹ̀, á wàá sọ pé adájọ́ ọkú fún un. The man was crying pé káwọn èèyàn help òun. Sáwọn èèyàn help ẹ̀? I don't know. Pé kán wá ayé òun lóde, ẹni tó ti pẹ́ lájò tó ronú pé òun fẹ́ wá fàdàgbé ètò rọ̀ sílé, iye tó ń kó bọ̀ kó wọn máa fi tajà ńlé tàbí kó wọn máa fi wá business kan ṣe ńlé. Àjò ọ̀dà bí ilé. Majority àwọn èèyàn tán wà lájò, iṣẹ́ tán ń ṣe lájò kọ́ ló yẹ kọ́ ọmọlúàbí ó máa ṣe, ṣùgbọ́n wọ́n ń forí rọ torí pé wọ́n fẹ́ sáré kó nǹkan jọ káwọn ó lè dẹni ara wọn. Tilẹ̀ náà ni ọ̀jẹ́ kí tẹnu ó kúnná. Àjá àjò tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ń ló jẹ́ káwọn èèyàn máa jápa. Èmi ọwọ́ jápa tó lọ ṣiṣẹ́ ìdọ̀tí lọ́hùn, tó ṣiṣẹ́ wàhálà lọ́hùn, tó ṣiṣẹ́ fìkanrànkan lọ́hùn. A man called me this morning.
He said, "Awikonko, I work Sunday to Sunday." Tó ti gbọ́rọ̀ ẹ̀ rí. Ó ní ń láwọn máa ń ṣiṣẹ́ Sunday to Sunday. That means kò sọ́jọ́ ọ̀sẹ̀mẹ́, kò sọ́jọ́ off. Ó ní because ó láwọn san bill. Ó là ń complain ní Nàìjíríà pé nǹkan wọ́n. Ó ní, "My brother," ó ní Amẹ́ríkà táwọn wà, ó ní nǹkan wọ́n ń bẹ̀. Ó láwọn máa san bill. Ó ní insurance táwọn ń san fún mọ́tò, ó ní ṣe bẹ́ẹ̀ kan lọ́dún là ń san, ó lóṣooṣù làwọn ń san insurance, bóyá $400 or so or $600. That is more than ₦600,000 lówó Nàìjíríà. So now, Èfé wá sọ fún Paulinus. Paulinus ti sanwó pé ó wá lóun fẹ́ wá wọlé tó ń sanwó ẹ̀. Èfé bá bẹ̀rẹ̀ sí ní gé légèé, ó bẹ̀rẹ̀ sí ní fún lóríṣiríṣi excuses. Ẹ̀mí ráyè lónìí, tó bá di lọ́la máa lọ, tó bá di níjọ́ mẹ́rin á máa lọ, tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, mo sáré travel, mo sáré ní urgent kọ̀ọ̀kan, mo sáré ní urgent iṣẹ́ kan. Meanwhile, gbogbo time tó fi ń fọ́rẹ̀ ní excuses yẹn, ó fi ń negotiate pẹ̀lú àwọn tí ó bóun gbẹ̀mí ọ̀rẹ́ òun. Ẹ̀ tó kọ́kọ́ bá sọ̀rọ̀ pé yóò bóun ràn lọ́rùn, ó lọ́ọ́ san ₦450,000 fún ìyẹn wá nínú o, òun ò lè ṣiṣẹ́ irú ẹ̀ o. Orí àwọn míì. Ìfẹ́ wa tan Paulinus pé àwọn fẹ́ lọ sóde kan. Ẹ jẹ́ kí n sáré ṣe báyìí, ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi gbogbo ara dùn lẹ́nu mi. Ọwọ́ ọlọ́pàá ti bà wọ́n. Ìgbà tí wọ́n mú Èfè, Èfè deny pé òun ọmọ nǹkan kan pa ẹ̀, ṣùgbọ́n later, ńgbà tọ́wọ́ ìyá dùn, ó padà jẹ́wọ́. Wọ́n mú Paulinus, wọ́n fẹ́ pa, kò ṣeé pa, so wọ́n wá dì í. Ìgbà tó wá dì í, wọ́n wá ní kíkan nu wọn kó bury ẹ̀ láàyè. Can you imagine that? Wọ́n bury ọmọ ọlọ́mọ láàyè, wọ́n jù yòókù sínú odò, wọ́n wá sin orí ẹ̀ sí ojúbọ babaláwo kan, oníṣègùn kan bẹ̀, sí ṣíra rẹ̀ ńbẹ̀ náà sin orí ọmọ ọlọ́mọ sí. Very, very unfortunate. Ìyẹn nìkan kọ́ o. Now, lẹ́yìn ìgbà tí Èfé pa Paulinus tán, ó tó wá pe ẹ̀gbọ́n Paulinus, ó pe àwọn family ẹ̀ wípé àwọn kidnap ẹ o. Ẹ̀rọ ti Ìkòròdú jò ní tó gba 300,000 lọ́wọ́ ìyá ọmọ tí ń lọ sí Yàbá yẹn, pé àwọn ti kidnap Paulinus o, àwọn dẹ̀ máa gba ransom káwọn tó filẹ̀ tó bá fẹ́ rí láàyè. Wọ́n tó extort family Paulinus ní ₦20.7 million. That is close to ₦51 million ló ti bọ́ sọ́wọ́ Èfè. Owó tó wá ń wá, owó gbogbo owó tó wá gbà yìí, òun wá lọ rèé fi kọ́ duplex. Kò tí ì parí ẹ̀ náà o, bó ti fa duplex, ó ti kàn án, ó tún wá ra another two plot of land sáàyè ọ̀tọ̀. Ńbo ló fẹ́ gbé gbogbo ẹ̀ lọ? Mo wo post ẹnìkan lẹ́nu, sọ pé ó ní ṣe bíba tẹ́ táwọn ń béèrè pé ibo Èfè yẹn, Èfè money náà máa ń pè é. Wọ́n tó bá dóde àríyá báyìí, yóò kàn máa buwó ni, yóò kàn máa náwó ni bí ẹlẹ́dà. Ẹnìkan wá sọ pé ó ń béèrè pé ń bọ́ lọ́gbẹ́ni tí rówó, àwọn èèyàn ní kò ń ṣọ̀tọ̀ pé tí ọmọ ibi tẹ́gbẹ̀ẹ́ tí ń là yọ sáré kú ni, pé tá a bá ń béèrè pé bo lágbájá ti rówó ẹ̀, pé kí lọ́kàn wá ń ló délẹ̀ yìí, àsowó ẹ̀jẹ̀, àsowó ọmọ ọlọ́mọ ló fi ń kọ́lé, ló ná káàkiri ojú agbo. So like I said, ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ó gbà lẹ́nu mi, kí Èfè fún rẹ̀ àtàwọn ìsọ̀ǹgbé rẹ̀ tí wọ́n jọ iṣẹ́ láabi, kí wọ́n gbà lẹ́nu mi kán sọ́dọ̀rin. Ẹ jẹ́ àjọ wò.
Okay. I am SP Edafe Bright, and this is Delta State Police Command. Today we'll be having a very painful Press briefing. It's quite unfortunate, but it's very important that we bring this out there for you guys to see. Here we have one suspect. His name is Efe. This is an herbalist. This is one of the accomplices, and this is another of the accomplices. What did they do? This very guy had a friend called Paulinus. Around September this year, he contacted Paulinus that he is aware of a building that they want to sell for 30 million. Paulinus told him he would be interested. Paulinus gave him 10 million, 10 million, 5 million, 5 million. That is 30 million naira. Instead of Efe to buy the property, Efe diverted the money and was using it to build his own house and also bought two other lands. When it got to time for Efe to show Paulinus the property he bought for him, he didn't know what to do. He became confused. He didn't know how to explain to Paulinus. He decided to kill him. Efe contacted this man here for the sum of 450 to kill him. Somehow, this man declined. Efe now contacted these persons we are seeing here in Otokutu. On the third day, they now called Efe that they are ready to kill him. Efe now deceived Paulinus that they were going to a party. Paulinus came, they entered the vehicle and they went to Otokutu. These guys, on seeing Paulinus, they quickly grabbed Paulinus, took him to Orere River in Otokutu, tied him to a stake. They tried to kill him, they couldn't kill him. While he was alive, they used machete and they cut off his neck. They tied his body to a stone and threw it into the river and carried the head to the shrine that belongs to this man here, and his head was buried at the shrine.
Comot your shirt.
Yes, na which person head be this wey you carry?
Na the boy head wey carry come be this.
Wetin be the boy name?
I don't know the boy name.
You, wetin be the name?
Police na be no, I no know whether they carry any head come. I no know how
Initially we arrested Efe, who denied knowledge. And let me tell you what Efe did. After Efe must have killed him, Efe went back to the family and started collecting ransom, claiming that Paulinus was kidnapped. Efe collected a ransom of over 20.7 million naira. Efe is here, the other people are here. We were able to investigate, unravel the mystery behind the hidden numbers. We discovered that it was Efe who was also calling that he was kidnapped. Efe, what's your name? Eh? Okemute Gaga was the main suspect who we later got that eventually indicted Efe and told us how they killed Paulinus in that river, threw his body into the river and buried the head in the shrine. For want of time, we are going to interview Efe right now. What is your name?
Efe.
Try open your mouth. You be Efe, abi?
Efe.
Okay. How much Paulinus pay you for that property before you decide to kill am?
Everything na 30 million.
30 million. So why you choose to kill am?
I no know how I want to explain the matter give am.
Okay, you don't know how you want to explain the matter give am. Okay, so these people, which of them you contact say make they help you kill Efe? Make they help you kill No, leave that one.
I first contact that one.
The other three, which of them you contact say?
Na him I call, contact, later contact.
Okemute. Okay, so when you contact, how much you pay Okemute to kill?
Everything one, yeah. Na 680,000.
You pay am 680 Thousand.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Okay. So when he bring Paulinus give una, wetin una come do Paulinus? Eh?
My brother, Sunday Ikpeba.
Where Sunday Ikpeba?
See am.
Na him be this. Okay, he come tie am.
He come tie am.
Okay.
After he tie am finish, eh? I say John dey so he come give me the cutlass. He say, "Oya, cut am."
Na this native doctor give you
Yes, he come give me cutlass. He say, "Oya, cut am."
Who come cut am?
Na tell am say, na me suppose to cut am.
Who come cut Efe
Na Sunday Ikpeba. Sunday Ikpeba, na come comot the hair.
Okay, Sunday Ikpeba, they say na you comot the Okay, like, as you can see, the both of them are dragging between who cut off Paulinus' head.
Na you cut am o.
But the long and short story of it all is that they chopped off his head, buried his head in the shrine belonging to this man. What's your name?
Lawrence Joseph.
Lawrence Joseph carried the head and buried the head in the shrine. Due to our intelligence-led investigation, we were able to arrest Efe, arrest Okemute, arrest the native doctor, arrest Ikpeba, and they are all here and they are going to dance to the tune of this music that they have played. You see why we always say be wary of the friends you keep. Be wary of the friends you keep. We should be very, very careful of our association and wherever we are going to. Paulinus just died for no reason. Paulinus died because he bought a property. Paulinus died because he trusted a friend.
It's a pity, it's pathetic, but may God help us. Thank you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ wípé ẹ fi ara balẹ̀, Láti gbọ́ wọn níwájú ọlọ́pàá. Wọ́n bẹ́ ọmọlàkejì wọn lórí. My question, ìgbà tó fẹ́ bẹ́ Paulinus lórí, ńbo ni Èfè ń wò? Ṣé ń wo bẹ̀ directly ni àbọ̀kọjú sẹ́gbẹ́ kan? Ọ̀rẹ́ tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ mọ ọ̀rẹ́ tó trust ẹ, àbọ̀kọjú sí àbọ̀ǹgan ní nǹkan wọn lójú pé ẹgẹ́ tẹ́gẹ́ ò gbọ́dọ̀ bọ́mọ alọ́wọ́ tó bá bọ́mọ alọ́wọ́, wàhálà ni o. Ẹ̀já gé tágé, kí ní ń bọ̀ lẹ́rù gé. Àwọn kan fà lọ́rùn, ẹnìkan bẹ̀. Now, ìfẹ́ torí pé ó fẹ́ kọ́lé, kò dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, kò fẹ́ fi ṣe oògùn ojú ẹ̀ kọ́lé. Ó wá di ọdẹ tí ń pọdẹ ẹgbẹ́ ìjayé. Ìbànújẹ́ bẹ̀rẹ̀ o. Paulinus ó ní láti ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ pé breadwinner family ni, èèyàn tó lè afford lé ₦50 million, 30 million, ₦30 million, kò ń ṣe tálíkà. Gbàgbé wípé sanwó lẹ́ẹ̀mẹrin, ẹni tó lè kó ₦10 million lẹ̀, ₦10 million lẹ̀, ₦5 million lẹ̀, ₦5 million lẹ̀, kì í ṣe tálíkà lọ́dọ̀ mi. Ẹni tó lọ ń bùkún ni, ṣùgbọ́n possibly ó lè má lè yọ owó yẹn lẹ́ẹ̀kan náà nínú ọjà rẹ̀ tàbí nínú business ẹ̀, kó má bàa collapse. Everybody mọ̀ wípé ọmọ tó ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò kan gbádùn. Afẹ́ ayé kọ́ là fi kọ́lé, ìfẹ́ inú kọ́ là fi kọ́lé, bá a ṣe lówó tó kọ́ là fi kọ́lé. Wàhálà landlord ní já tètè kọ́lé. Rò dáadáa, afẹ́ ayé kọ́ la fi ń kọ́lé, kì í ṣe nítorí afẹ́ ayé fẹ́fẹ́rìtì no. Bọ́ bá fájáfẹ́ ayé àbí fẹ́fẹ́rìtì, mọ́tò lèèyàn kọ̀kọ́ lé, kì í ṣèfẹ́ ló lèèyàn fi ń kọ́lé, because ọ̀pọ̀ ilé ńlọ́jẹ́ pé ṣe lèèyàn ń tiraka kọ́. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní owó onírú, owó oníyọ̀, owó aláta ńlá fi kọ́lé àkọ́kọ́, àràǹbádá nílé ẹ̀kejì, èmi mo tó yè mí mo dà báyìí nílé ẹlẹ́ẹ̀kẹta. Owó onírú, owó oníyọ̀, what do you mean by that? Ká yọ owó nu business ẹni, ká ìralẹ̀ tàbí ká gbàjọ, ká ìralẹ̀ ìjọ block 1,000 ká tó ìjọ kákọ tán, ká má ti rówó páànù, ìjọ kákan kákan orí ẹ̀, ká má ti lówó wíńdò, ká má ìlówó lẹ̀kùn. Bá a ṣe tó lè jọ nìyẹn. Tó o bá rí frustration landlord rí, owó tó yẹ kó o fi jẹun, ó prefer kó o fi ra block. Ìsinmi àkọ́kọ́ fẹ́ dá láyé ní téèyàn bá ti ní òrùlé lórí. Ilé ìrọ́ta wa là ń kọ́ káàkiri náà, ìdí méjì pàtàkì la fi ń kọ́lé. Àkọ́kọ́, káríbi fẹ́ ẹlẹ́dàá ẹni sí. Bàbá ṣe wàhálà lọ látàárọ̀, tá a fẹ́ sùn lálẹ́, káríbi sùn sí. Ẹlẹ́ẹ̀kejì, oorun náà ni oorun kẹ́yìn. Tá a bá kú, kan ríbi sìn wá sí, kó ju bá náà lọ, irrespective iye kẹ́ ẹ ná lé lórí. Mo wọlé woman kan lénìí, ó ní ₦4 billion ló parí ẹ̀. Do you know? Ká tó bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀, mo kọ́ wò pé ẹ̀rẹ̀ ẹlẹ́yà yìí, ₦4 billion, bó o bá ṣe á sọ pé nǹkan wọ́n tó iná ₦4 billion. Lo and behold, ilé yẹn wọ̀ ti ₦4 billion, freaking ₦4 billion. Kò parọ́, kò dẹ̀ fi yọ̀ sí rárá rárá. My lovely brothers and sisters, bí èèyàn bá wọnú ilé ọ̀hún, bí ó bá lẹ́mìí Ọlọ́run, yóò sẹ̀sọ́ o, yóò fi tìpátìkúùkù wówó, yóò ṣe ritual. Ẹni tó wọbẹ̀ Wọ́n ṣe in form of program ni o, but majority program yìí ló expose àwọn èèyàn sí danger. Ká máa ṣe program, ká máa mú èèyàn wọlé, kí wọ́n kọ́ àfi gbogbo yàrá hàn yàn, bá a ṣe ń ṣílẹ̀kùn, bá a ṣe ń tilẹ̀kùn, ó expose àwọn èèyàn sí danger. Wọn ò mọ̀ o. Ó expose àwọn èèyàn sí kidnappers, because wọ́n believe pé tó lè kọ́lé ₦4 billion, ah, billionaire ni o. Inú owó lè yóò ti mú 4 billion kọ́lé. Ẹ̀ńtọ́ tó sọ pé kitchen ó worth ₦50 million àbí ₦500 million or so, ₦500 million kitchen lásán. Reality ni mo sọ fún èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko rí. Mo dẹ̀ lè sọ fún ọ categorically pé that house worth freaky ₦4 billion. Woman yẹn dẹ̀ ní ìrùpọ̀ lọ́kọ. Ṣé wọ́n lọ́wọ́ á béèrè pé bó ló ti rí ₦4 billion? Well, tó bá lè lọ béèrè, lọ béèrè lọ́wọ́ ẹ̀ tàbí kó bí Google. Ibi tí mò ń lọ lélẹ́yìí, ọ̀rọ̀ Èfè là ń sọ. Ìfẹ́ pa ọ̀rẹ́ ẹ̀ torí pé òun fẹ́ kọ́lé. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní aláàrù tó lóun wọ́n gbà á rù kọ́ pẹ̀tẹ́ẹ̀sì kò ní rẹ́yìn ìnàró gbénu ilé ọ̀hún o. Aṣẹ́wó tó níṣẹ́ nàbì ló ń ṣe tó ń ìkọ́lé, ìdí ẹ̀ ọ́ dáwọ́ o. Well, àwọn aṣẹ́wó kan ti ní grade lọ́wọ́ yìí tó ń gba 500,000, ₦1 million, ₦5 million, ₦10 million. Àwọn yẹn ló lè kọrin iṣẹ́ abẹ́ pé, iṣẹ́ abẹ́ pé. Àwọn yẹn náà fi iṣẹ́ abẹ́ náà fi ń gun mọ́tò ńláńlá, náà fi ń kọ́lé ńlá rẹ̀gẹ̀dẹ̀. Kílẹ̀ dá ń wálé ayé gangan? Ilé tí Èfè kọ́, ṣé yóò di tìjọba ni àbí yóò di ti ẹbí Paulinus? Kí n lẹ́bí Paulinus ó fi ṣe? Mo rí táwọn ọ̀dọ́ sùn mọ́ láàárọ̀, ṣé wọ́n wo, ṣé wọ́n dáná sun, kí ni wọ́n padà fi ṣe? Sẹ́bí rẹ̀ ọ́ láǹfààní àti gbébẹ̀? Ṣéfè ti fẹ́yàwó, só ti bímọ ń bo? Kí wàá ní yóò gbẹ̀yìn ayé ẹ̀? Yàtọ̀ sí pé kò sí tí ò lè ṣẹlẹ̀ láyé. Ntọ́ràn tó dájú ni pé àwa kọ́ la dájọ́ o. Bí wọn ò bá dájọ́ ọkú fún ọ, lè fún lẹ́wọ̀n gbére, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. So kílẹ̀ ẹ̀kọ́ tó wà níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ò ní wípé bàbá ń rìn, ẹ jẹ́ á máa fura. My brothers and sisters, wherever you are, trust nobody. Ọ̀rẹ́ tó ti rí ti pẹ́, mọ́ gbà wọ́n gbọ́ o. Mistake tí Paulinus ṣe, Paulinus àbí ọ̀rẹ́ kí mo gbà Paulinus, mistake tó ṣe òun ni láti kówó kalẹ̀. Paulinus láti kówó kalẹ̀ láì tí ì rí tó fẹ́ rà. N mọ̀ pé èèyàn ṣì wà láyé tó lè ṣerú mistake bẹ́ẹ̀. I don't know. N kò ₦10 million lẹ̀ lórí nǹkan, n kọ́kọ́ rí, n kọ́kọ́ rí o. Wọ́n dẹ̀ ráwọn tó wà behind ẹ̀. Ta ló ní gangan? Ẹni tó ní gangan mo fẹ́ mọ̀. Kí n ra létán, kí n má lè lọ kó bẹ̀. Kàn sọ pé ta ń ta lé fún mi, kó lára wá gbàbẹ̀ dé police station. Mẹ́ra rọ́ràn, mẹ́ra ságẹ̀dẹ̀ lóko tísà. Ọlọ́run mọ̀jẹ̀ ń dáràn, mọ̀jẹ̀ ń ságẹ̀dẹ̀ lóko tísà. So ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun náà ni wípé trust nobody. Ntọ́ bá fẹ́ rà, mo gbé ajé kò ní sọ o, kó o tó kówó kalẹ̀ o. Bọ́ bá dẹ̀ ṣe nǹkan lọ́la tó lówó ẹ̀ lọ́wọ́ lónìí, má sọ fún èèyàn o.
Ìyẹn tiẹ̀ ti ń ṣẹlẹ̀ látayébáyé, tí wà tèèyàn jọ ṣe business, tẹ́ẹ̀jọ gbowó, tẹ́nìkan ó gbowó lọ lé, tọ́jẹ́ pẹ́ ni tẹ́ẹ̀jọ mọ̀ ń pa owó náà ní ọ̀ràn èèyàn wá gbowó lé, wọ́n dẹ̀ fi dáràn sí ọlọ́run. Ńgbà tá a ṣiṣẹ́ tó jẹ́ ₦10 million, a ti mọ̀ pé ₦5 5 million láàpin. Mo ti wá gbà á, mo ti gbé lọ lé. Wọ́n dẹ̀ tó rán èèyàn, ẹni tẹ́jọ lówó náà ni o, yóò dẹ̀ tó rán èèyàn láti wá gbà á, yóò tó wá negotiate 40-60 pẹ̀lẹ́ nìyẹn. That is 40-60. Nínú 10 million, ó mú 6 million, àwọn ó mú 4 4 million. Kí ló dé tó jẹ́ kọ́rẹ́ ó mú 4 million? Kó o kó sọ dìjà fún pé ọ̀rẹ́, 50-50 kọ́lá yọ wá pé owó yẹn o, mo ṣe jù ẹ lọ́nbẹ̀, nǹkan nǹkan, 60% mo fẹ́ gbà. Ọ̀rẹ́ mi ọ yọ̀ǹda ẹ̀ níjọ́ jẹ̀ tẹ̀ pé ṣé n tó jẹ́ kẹ́mi mi ọ wà nù, mo yọ̀ǹda 60%, jẹ́mi ọ mú 40%. Ibi tọ́lọ́run wá jẹ́ Ọlọ́run ẹ̀dẹ́ sí, Ọlọ́run tó ní ìbùkún lọ́sọ̀rọ̀, ó lè fi ìbùkún sí 40% tó gbà kó wúlò ju ẹni tó gba 60% lọ. Kò sí ní tó tó dà fún láyé lórí ọ̀rọ̀ owó, kò sí ní tó tó dà fún láyé lórí ọ̀rọ̀ ọlẹ̀. N bá nílẹ̀, tẹ́nìkan nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi tó nílẹ̀ ń débì, ẹ mú débẹ̀. Ibi ló dé àbí? Ẹ má wọrí, ẹ mú débẹ̀. Eléyìí tẹ́nìkan fi máa bòògùn sórí ilẹ̀ tàbí máa kó wàhálà àti ìdààmú bá ọ lórí ọ̀rọ̀ ilẹ̀, yọ̀ǹda ẹ̀jọ́ máa lọ bẹ́ẹ̀ni ẹ bá wọ ọ̀rọ̀ pọ̀lọpọ̀ lẹ̀. So láì dènà pẹnu, Ọlọ́run nínú àánú ẹ̀ ní yọ̀mọ̀ fìṣẹ́ ẹ̀sọ́ gbogbo wa o. Ìyà ò ní jẹ wá o, àní rìn lọ́jọ́ tí bí ń pọ̀ náà o, àní kó sọ́wọ́ alágbèédá. Ọlọ́run ní jẹ́ atẹ́nítìkà. Ọ̀rẹ́ bí ọ̀tá, Ọlọ́run ó lè jìnnà sí wa. Ọ̀tá bí ọ̀rẹ́, Ọlọ́run yóò kò rí àbílí wọn. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Ẹ jẹ́ n sọ̀kalẹ̀ hàn yín. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.